Hello, ẹ̀yin èèyàn mi. Ṣé dáadáa la jí? Ṣàlàáfíà la wà? A kú iṣẹ́ àná. Nǹkan kan. Mo ní kí n sáré wá fún yín ní another clue tó tún ṣẹlẹ̀. Wọ́n ní Naomi, wọ́n ló wá sáàfin. Bí Mariam bó ṣe ka mọ́ corner nìyẹn. Ló ní ìwọ tún gbójúgbóyà, ó tún wá sáàfin. Wọ́n ní Mariam sọ fún Naomi bẹ́ẹ̀ o. Ẹ tẹ́tí dáadáa kí ẹ gbọ́ nonsense, òṣì ọ̀rọ̀. Ah, Ọlọ́run kó ṣàánú fún wa. Ló bá ní ìwọ wá sáàfin, gbójúgbóyà tó wá sáàfin. Ló jẹ́ n wá sọ fún ẹ. Ṣé o rí throne yìí tó sọ pé ìwọ ló ní, tó sọ pé ìwọ ni, tó ń jẹ́ káwọn rí mímú láàfin? Wọ́n ní, olórí Naomi pé, olórí Naomi pé, olórí Naomi sí, olórí Naomi ṣá. Kí ló dé, ṣé ìwọ nìkan ni? Pé màá make sure pé màá gbà lọ́wọ́ ẹ̀. Pé jẹ́ ká jọ bet ẹ. Mariam ló ń sọ fún Naomi bẹ́ẹ̀ o. Pé jẹ́ ká bet ẹ. Màá ṣe gbábẹ́ fún ẹ. Ìwọ fẹ́ gbà pé òun á make sure pé ó máa bẹ òun gbẹ̀yìn, pé Naomi máa bẹ òun gbẹ̀yìn. Ìyẹn Mariam ọmọ ìgbéra yẹn ni mò ń sọ o. Pé òun á make sure pé Naomi máa bẹ òun gbẹ̀yìn. Pé èmi àti ẹ̀ láàfin. Ìyẹn ní ẹ̀, mi ò tí ì bá sọ anything. Ìyẹn kàn lọ directly. Wọ́n ní kábíyèsí wà ní ibi tó ti ń bá àwọn ìjòyè ń sọ̀rọ̀. Wọ́n wà níbi tó ti ń ṣe meeting. Ah! Ní Naomi wá sọ pé ọ̀rọ̀ yìí àbí nǹkan mi, òun ò máa ní dákẹ́. Kóun yá tètè lọ gbé sí kábíyèsí létí pé tún gbọ́ nǹkan tí Mariam tó ń bá òun sọ. Bí kábíyèsí kan fò dìde ni, ló lóun bọ̀. Ló bá ní kí ló ń ṣẹlẹ̀? Wọ́n láwọn ìjòyè ní kí ló ń ṣẹlẹ̀? Ó lóun bọ̀, wọ́n á lọ bá Mary. Mary, kó ṣí orí burúkú ẹ̀ kọjá síbí báyìí. Torí tí ó bá jẹ́ pé èèyàn ṣe orí burúkú, ó ń ṣe orí burúkú gidi gan. Ìwọ ó lanu gbàgà tó mọ̀ ìgbà tí wọ́n kó ọ̀rọ̀ jọ, ó dẹ̀ wá fẹ́ bàjẹ́, ó wá from nowhere, ó fẹ́ bá ààfin Aláàfin jẹ́. Ṣé ìwọ ló láàfin àbí ìwọ àti Mary, ìwọ ló kọ́kọ́ ṣíwájú olórí Naomi wọ ààfin? Kábìlì tàsé, òun bá ọmọ Zion, ọmọ Zion fẹ́ bá yẹn ṣòro ogun, ó fẹ́ bá jàjàkadì ní kíní. Bí kún ló lóko, bí tàkútẹ̀ ni. Sórí gbogbo èyí tó ń ṣe, kábíyèsí ló ń sọ yẹn fún un. Sórí gbogbo nǹkan tó ń ṣe tó ti bẹ̀rẹ̀, wàá make sure pé èmi àti ẹ máa end ẹ̀ síbi tí, pé màá bá ẹ end ẹ̀ síbi tó agbára ẹ dé. Pé ṣèbí òun ni kábíyèsí. Ìwọ ń sọ fún Naomi tèmi. Ah, ayé ẹ ti rún jégéjégé o. Pé mi ò tí ì lè lé ẹ. Wàá ṣe, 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 ṣe. Kò gba punishment. Nígbà tó, it's either kó pa rẹ̀ sínú, kó pa rẹ̀ or kó túbọ̀ máa ṣe gbogbo orí burúkú tó ló ń fẹ́ ṣe. Má ṣe o. Ìwọ fẹ́ gba throne lọ́wọ́ wa, ìwọ ló máa jókòó lé lórí. Throne tó ti fún Mary, wọ́n ti fún Naomi pé ìwọ ló máa gbà, ìwọ ló máa jókòó lé lórí. Pé wàá dẹ̀ make sure pé Naomi máa bẹ̀, ó máa bẹ̀ ẹ́ gbẹ̀yìn ni. Ẹ́n!
Kábíyèsí wá, pé bí kábíyèsí ṣe, ó kàn, kábíyèsí ṣọ́, pé ẹ wá wo action kábíyèsí. Pé gbogbo àwọn ìjòyè wá sọ pé, "Ah, ṣé kábíyèsí léleyìí? Kábíyèsí tá mọ̀ léleyìí. Kábíyèsí máa ti change kẹ̀." Ah, wọ́n ò máa rí irú action yìí rí lọ́wọ́ kábíyèsí. Action yìí, ah, pé kábíyèsí ó sọ̀rọ̀ bí pé ilẹ̀ ọlá, ilẹ̀ ọlá ò ní mọ́mọ́. Ó sọ̀rọ̀ fún játijàti, játijàti. Ìwọ wá sọ fún olórí, daughter of Zion, daughter of Zion ti wà. Ẹ́, ẹ rí pé Mariam yẹn ń kọjá ààyè ẹ̀. Wọ́n ní kábíyèsí bínú sí gan, ó bínú, bínú, bínú da ọ̀rọ̀ lẹ̀. Wọ́n ní kò ṣe é sọ. Pé bí gbogbo àwọn olóyè, gbogbo àwọn ìjòyè wá ń wora wọn lójú. Tí wọ́n lé ń wo rẹ̀ lójú, wọ́n lé ń wo rẹ̀ lójú. Wọ́n ní olórí Mariam, ìyẹn ọmọ ìgbéra yẹn. Pé ṣé pé gbogbo èyí tó ti bẹ̀rẹ̀ láti orí burúkú tó ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀, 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 ẹ̀ṣẹ̀ tán. Pé wọ́n yìí ń pile ẹjọ́ fún ẹ. Ó tún continue, ó tún ṣe lé. Ó ní kí kábíyèsí, báwo ni kábíyèsí fẹ́ gbẹ́jọ́ ẹnìkan, wá gbẹ́jọ́ ẹnìkan, wá máa dà. Pé ṣèbí kábíyèsí á kọ́kọ́ béèrè lọ́wọ́ tòun, kóun náà sọ tòun. Ìyẹn wá ní ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Ṣé èyí tí mo ti mọ̀ àbí èyí tí mi ò tí mọ̀? Gbogbo èyí tó ń sọ yẹn. Kí ni nǹkan tí ò bá sọ? Kí ni nǹkan tí throne wo ló fẹ́ gbà? Ṣé èyí tó gbé wá láti ìpọ́nrípọ̀ gba family yín sí ibí báyìí? Ah, ó dàbí pé òṣùwọ̀n ẹ ti fẹ́ kún àkúnwọ́ sílẹ̀. Pé mi tí ì ní lé ẹ dànù, mi tí ì ní chase ẹ. Pé ìwọ continue, continue, wà á ṣe títí tó máa fi para ẹ, tó máa fi kú dànù. Wọ́n máa continue. Wọ́n á rò pé bóyá mi mọ nǹkan tí mò ń ṣe. Òun ṣe òun kàn ṣeré ni. Ṣeré fún ta ni? Ó bá ta ni ṣeré. Ó ní tó bá tiẹ̀ jẹ́ pé òun tiẹ̀ sọ bẹ́ẹ̀, òun tiẹ̀ sọ bẹ́ẹ̀, báwo ni kábíyèsí ṣe máa máa sọ pé, kí ló ń jẹ́? Mary, Naomi ṣá, Naomi ṣá. Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Ìyẹn ni, kábíyèsí sí, kò sí problem. Bóyá ìwọ ni ẹni tó ń pàṣẹ ní throne òun, àbí ìwọ ló fẹ́ máa control òun ní palace yìí. Pé ò tí ìyá, kò tí ìyá tó máa kúrò níbí. Mo fẹ́ kó para ẹ náà. Ìwọ ló máa fọwọ́ ara ẹ para ẹ. Pé bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní lérí tó léka fún ni. Wọ́n ní kò máa ṣe é kù. Ní, ó mọ̀, don't you know that talk pé is very, very, very expensive? Pé bó ṣe wá, bí kábíyèsí ṣe wá bínú rẹpẹtẹ nìyẹn. Pé, ẹ́, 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 àh! Ó ti tó gẹ́. Wọ́n ní kábíyèsí bínú. Wọ́n ní tá ń sọ pé ó bínú bí jogbo oró, àbí báwo náà ṣe kọ̀. Jogbo bí oró, wọ́n ló bínú, ó bínú faraya. Wọ́n ló sọ̀rọ̀ bí ìgbà tára fẹ́ sàn ni sí olórí. Pé kó máa bá bọ̀. Pé jẹ́ kí, kó wá sọ fún Mariam pé ó yá, jẹ́ kí èmi àti ẹ jẹ́ a máa bá bọ̀. Bí ìwọ náà gbé àṣẹ lé lọ́wọ́ ní ààfin, pé ẹ jẹ́ ká máa bá bọ̀. Bóyá èmi ni mo gbá, wọ́n gbé àṣẹ lé lọ́wọ́ láàfin, pé kí ẹ jẹ́ ká máa bá bọ̀. Ẹ̀yin èèyàn wa, nǹkan tá máa rí nìyẹn. Pé kí n sáré tí wá sọ fún yín. Káwọn kí ìyẹn náà má tún lọ. So ẹ jẹ́ ká yìí máa bá bọ̀. Lọ́rọ̀ kábíyèsí. Any new release again, màá tún fi tó yín. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, tẹ fi ń tẹ́tí sí wa. Bá mi subscribe, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé, God bless you. Bye.